Orí yẹ báyìí, Ọbásanjọ́ this one o. Stay at home o. Eh. Ah, see, another 14 days bí màá tún ti dé. Àìfàmọ̀kọ́pọ̀ a máa lọ kú sílé. Àká mi ti tán ẹ̀rí kódà kò kú sílé. Stay at home everybody, wọ́n ní ká dó sílé. Ẹ̀yin tèmi ẹ máa sanitize tẹ̀ bá fẹ́ kókó that is sacrifice. Ìjọba ti há gbogbo alẹ́ há. Ẹni tó bá jáde ojú ẹ̀ máa rí mẹ́wàá ẹnu wá ti gbẹ̀jọba ẹ bá wa wá nǹkan. Ó kéré kò kéré a máa manage ẹ̀. Bó ṣe rẹ̀ sì tán fi lẹ́dà package ẹ̀. Lọ́la sátì COVID-19 ó yá wọgbó lọ́la ìgún máa sìn. Stay at home fẹ́yìn student ẹ máa kàwé yẹn má lọ sùn lẹ̀. Tó bá fẹ́ rí mi jẹ́ ká ṣe fídíò call. Peter má sọ pé wọ́n fẹ́ lọ kí bọ́ọ̀lù. Kò sáyè fẹ́yìn players láti lọ gbá bọ́ọ̀lù. Ẹ dáná lé yẹn má sì gbá bọ́ọ̀kì. Tẹ bá gbá bọ́ọ̀kì ẹ máa jẹ fọ́tí. Dádì pẹ̀lú mọ́mí ẹ̀yẹn sá máa yọ pì. Ẹ̀yin tèmi ẹ kú quarantine àìsàn burúkú àní báwọn fara gbá. Àìsàn tí ò mọ ọmọdé pẹ̀lú alàgbà. Ah,